Pàápàá jùlọ, ẹ̀yin náà wò ó sìn àti kò lórí ohun tó gbé mi dìde gangan lórí ìrìn àjò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá la mọ̀ tó mọ̀ ẹ̀ la dẹ̀ mọ̀ díẹ̀ àti kú nílùú abẹ́ Nàìjíríà náà la sì wà. Àní security ńlẹ̀ wa. Àwọn bàbá wa ò lè lọ sóko, wọn ò lè dáko mọ́. Iṣu di nǹkan tó wọ́n gógó, ata di nǹkan tó wọ́n, ẹ̀fọ́ di nǹkan tó wọ́n lọ́jà, ẹ̀wà di nǹkan tó wọ́n, àgbàdo wọ́n, gbogbo nǹkan wọ́n, gàrí wọ́n. Torí pé kí ni? Àwọn bàbá wa ò lè lọ sóko, kò sí security, kò sí anything. Báwọn mọ̀mọ́ wa tó ń ṣe ohun ọ̀gbìn tá à ń jẹ tán bá lọ ní oko, Fúlàní ó jí wọn gbé, wọn rape wọn. Kò sẹ́ni tó free. Nígbà kan táwa gbọ́njú, tá bá jí, tá bá a lè wà lálẹ́, tá a máa sùn níwájú ilé bàbá wa, tó jẹ́ pé ìgbà míì tẹ́ bá kéèyàn tó jí, ó lè ta aago 5, aago 6, tí ò sẹ́ni kankan tí ó jí gbé, tí mo lè jí láago 3 kí ni mo lọ sóko wa, tí ò sẹ́ni kankan tí ó disturb yín, tí ò sẹ́ni tí ó dà yín lọ́nà. Bọ́ gbogbo nsín, èyàn ò lè dánrọ́ ẹ̀wò mọ́. Tó bá gbéra látẹ̀kọ́ sí ọlọ́run bọ̀ bá dẹ̀, wàhálà ni. Tí wọ́n bá dá ẹ lọ́nà tó gẹ̀ẹ́ta ní, tó bá ti kọjá tó gẹ̀ẹ́ta ní dé, àwọn dánadáná máa wà ń bẹ̀ tán, àwọn Fúlàní òkun bẹ̀ tó kó bọ̀já náà tó jiyàn gbé wọn ní kẹ́ mọ́ lọ gbé mílíọ̀nù mílíọ̀nù wá. So ìdí nìyí, gbogbo àwọn tó ń láwọn jó lórí wọn kàn ń wò, wọn ò ṣe ohun tó yẹ kó ṣe. Wọn ò fún wa security, wọn ò fún wa ní nǹkan kan tá a lè sọ pé tó. Pàápàá jùlọ, security wà very very important. Àwọn tó wà lókè òkun ò lè wálé, tán bá fẹ́ wálé, ẹ̀rù ń bà wọ́n. Ẹ̀rù ń bà wọ́n pé kán mọ́ já wọn gbé, kán mọ́ ṣe jàǹbá fáwọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. So gbogbo wa láti fọwọ́sowọ́pọ̀ láti jà fún ẹ̀tọ́ wa. Kò sí security lórí ilẹ̀ wa tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá, kò bójúmu rárá. Gbogbo wa láti fọwọ́sowọ́pọ̀ láti jà fún ẹ̀tọ́ yìí. Ó di dandan ká jà fún. Ó wà very very important ká jà fún ẹ̀tọ́ wa. Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ẹ jẹ́ àjọ dìde. Ẹ má jẹ́ ká bára wa jà, ẹ má jẹ́ ká búra wa o, ẹ má jẹ́ ká búra wa. Tẹ́nìkan bá ń pariwo yìí pé ìlú ò da, ìlú ò da, nǹkan wà òkè, kí ló tà pẹ́ nìyẹn? Ká bí pé kí ni wọ́n rí, kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kájọ jókòó, kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kájọ bí ọ kí ni wọ́n rí, kí òkè ọ̀nà wo la lè gbà, báwo la ṣe fẹ́ sí tí nǹkan fi dáa. Kì í ṣe pé ká kàn bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ká mọ bára wa jà, ká mọ búra wa, ká mọ kí ló dé tá à ń búra wa, táwa ọmọ Yorùbá tá à jẹ́ kó rí wa nálé, ká pera wa jókòó, ká bára wa sọ̀rọ̀. Ẹ́ láàrin mi àti ẹ, àtiwọ́ tó ń gbọ́ mi, àtiwọ́ tó ń wò mí, ṣé ìlú Nàìjíríà lálàáfíà? Ṣé security wà Nàìjíríà? Ta lè sọ pé ohun tó fi láàrin mi àtiwọ́ tó ń wò mí, tó ń gbọ́ mi, tó ń bú mi lọ́wọ́lọ́wọ́, tó lórí mi ò pé, tó ní mi mọ tí mò ń ṣe, àtọwọ́ tó ní mò ń wá tí màá jẹ, tí mo dẹ̀ juwọ́ gẹ́ lọ, níwọ̀ tó tómi tó lémi wá tí màá jẹ, tó ń bú mi, tó ń sọ oríṣiríṣi, wọ́ láàrin mi àtiwọ́, tí wọ́ gangan tó tí wọ́ sọ lálàáfíà nínú ọkàn rẹ? So o lè rìn kó yẹn nílùú bàbá rẹ? So o lè jáde nínú ilé ẹ lálẹ́ kó pọ̀ ń lọ sí ibi báyìí kọ́kàn rẹ ó balẹ̀? So o lè ṣe ohun tó wù ẹ́ sórí kán mọ́ mú ẹ ní yahoo yahoo? Sọ fún mi. So o lè wọṣọ, o lè gbé mọ́tò tó dáa kó o rìn gbòòrò, kán mọ́ pé ẹ lólè tàbí kán pé ẹ yahoo àbí kán pé ẹ ní kankan kán mú ẹ? So gbogbo orúkọ báyìí nínú ọkàn rẹ, wọ́n gán mọ̀ pé Nàìjíríà ò fara rọ rárá. So èmi sẹ́mi lọ́yẹ̀ kọ́ mọ́ bú ni, àbí Nàìjíríà tí àwọn tó ń ṣe àkóso Nàìjíríà tí wọ́n ń dà wá láàmú, tí wọ́n ń fi orí ara wa gbára wa, tí wọ́n ń dá owó yẹn kó sápò àwọn fámílì ara wọn, tí wọn ò nírònú pa àwọn òkú lọ́la mọ́, sáwọn ló yẹ kó bú ni àbí mi? Ẹ jẹ́ ká wá eyes, ẹ jẹ́ ká orí wa nálé, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ọlọ́run níjọ́ bàjẹ́. Ẹ jọ, kò sí security nílùú yẹn. Ẹ jẹ́ ká jọ jàfẹ́tọ̀ wa, ká jọ béèrè pé kí nìdí tẹ́ fi láti ọdún yìí tẹ́lẹ̀ dá Nàìjíríà lẹ̀, tẹ́ ń kó jẹ, tẹ́ ń sin nǹkan tí ò sí security, tí ò sáàbò, tí ò sí anything, tí ara ẹ̀ ń jẹ wá lọ. Ṣé bá a ṣe máa máa bá lọ nìyẹn? Ó ti tó gẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wọ ọ̀dọ́ ká bára wa sọ̀rọ̀. Ó ti tó gẹ́ báyẹn. Ẹ jẹ́ ká jọ dìde, ká jọ jàfẹ́tọ̀ yìí. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún gbogbo wa. Ojú ọ̀dẹ̀ ní tiwa. Ọdún yìí, ọdún ẹ̀ lọ́lọ́run ṣe, ọdún òmìnira lọ́lọ́run máa sọdún yìí fún wa. Ṣé mo dúpẹ́.